Ọ̀rí ràgó yìí, ó yẹ kó o wọ bíi 75,000.
75,000.
Thousand ni.
Àgó nìkan.
Ah! Ohun mìíràn ti ìrẹsì, ìrẹsì, ìrẹsì. Àpò bíi 40 kọ́ lára bẹ́ẹ̀, bíi 40. Láti èlò náà ta, ok, jákọ̀ 140,000, 140,000. Olùyà àṣàbí tí yìí báyìí bá fún ní ràgó kan, inú náà máa dùn ní nǹkan títí ẹ náà sí.
Ràgó.
Òun náà lò ràgó ni.
Ràgó tó ní ké.
Ọ̀gbọ́n káàdì. Ràgó a máa ní ké lójú tiẹ̀ láì ṣe màálù. Ẹ ìyá ṣe wà, ẹ pẹ̀lẹ́, ẹ fi kíkí lẹ̀. Ẹ dákun o, èló làpò àpò èlùbọ́ báyìí? Èló làpò èlùbọ́ báyìí? Ẹ ètò ń dára rùn, àwọn ò ní di bíi 10 ẹ nǹkan tó dé ẹ bíi 10. Ọdún yìí náà ní jìrà 10 10 náà, ẹ̀rọ bá ṣètò rẹ̀ lẹ̀ ọ̀gá rẹ̀.
Báwa kílì.
Ó jàre.
Àpò èlùbọ́ 10.
Mo ní ara 10 lọ́wọ́ náà. Àwọn kan gbé èlùbọ́, àwọn kan gbàgbó, àwọn kan gbẹran, àwọn kan gba ìrẹsì. Sọrí ọdọọdún yìí ẹ gbọ́dọ̀ ṣe ká yóò gbọ́ ọgọ́rùn-ún ó mọ̀ ní káwọn pé àwọn àgílẹ̀ ó bínú tán. Èyí gbọ́dọ̀ ṣe léyé ọdún yìí kéèyàn mọ̀ tó fi kéèyàn mọ̀ fi kàrámọ̀ sí i. Ẹ gbẹ bí tí ẹ bá ṣe léyé ọdún yìí tí ò bá ra nǹkan gidi nígbà tí ẹ bá gbégbó ẹ̀ sáà mú sùkú rẹ̀, eléyìí gbọ́dọ̀ mọ̀ ṣe remembrance rẹ̀ ní ẹ bá ṣe remembrance òkú rẹ̀ ọdún yìí ó ṣẹ́gun papọ̀.
Àwọn àkìlì.
Ẹ wà gidi.
Kéèyàn máa ṣe remembrance ọdún iléyá bígbà téèyàn bá ṣe remembrance òkú. Afáwàkìlì tó sì jẹ́ pé iná lẹ̀ máa ń sọ pé kéèyàn má kọjá ààyè ara yẹn.
Sórí ọdún yìí a gbọ́dọ̀ ṣe káwọn èèyàn mọ̀ pé ọdún eléyìí bá a láyé. Wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ ọdún tí mo ti ń dájọ́ bọ̀ ni láti bí ìdún ta ni 500,000. Ẹ sọ ọmọdé owó àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀.
Àmọ́ ibi tẹ́ bá yàrá jẹ́.
Pálọ̀ ni.
Mo fẹ́ mọ̀.
Náà ni. Ajágbó jẹ. Kí ni? Èèyàn sọ pé èèyàn fura sáwé o.
Alákùnmùlà.
Ọlọ́ba àbùsà kò wọ́n náà.
Alákùnmùlà. Àbá wàkìlì. Àbá wàkìlì.
Ọ̀ wẹ́n ní sùúrù.
Àbá wàkìlì.
Kí ni?
Ẹ̀yin fẹ́ fi ₦500,000 ra nǹkan ọdún fáwọn èèyàn lórí àjọ tẹ́ ẹ fẹ́ gbà tẹ́ ẹ tí mọ̀ bóyá wọ́n mú nọ́mbà yín, àfa wàkìlì.
Dáàbò, kí ló ṣe ọ́? Ọmọ ní stroke.
500,000. 500,000. Àfa wàkìlì.
Ẹ mọ̀ gbà mí o.
500,000, 500,000, 500,000. Yéé.
Nǹkan mi ti sàwé o. Dúró náà, ìdọ́dún bá láyé yóò máa yọ̀ ọdún, yóò máa dúpẹ́ ni. Kò sí tó burú kéèyàn jẹ gbèsè ìdọ́dún. Àyálùkùà ẹ mo dájọ́, mo sì retí àjọ mi. Tájọ bá ṣe wàá bọ́ sí tí mo bá mú nọ́mbà mi. Akílà àwọn eléyìí wà fún. A sì lọ gbèlé.
Wàkúlí wàkúlí, èmi ò mọ ibi tó wà o, ṣùgbọ́n mo mọ̀ kó wà nínú àlùkùránì pé wàkúlí kéèyàn ọmọ kùlí kọjá ìyá rẹ̀. Àbá wàkílì, ìkọjá ìyá rẹ̀ ni òun orí kẹ̀kẹ́ lélẹ̀ tẹ̀ dáwọ́lé yìí o. Tí ẹ bá sì gba gbogbo kinní láwìn tẹ́ ẹ jẹ́ gbèsè tẹ́ ẹ rówó san, tọ́dún bá tán, gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ fún kinní wọn ò ti lọ bí tiwọn, kò sẹ́ni tẹ́ ẹ rí mọ́. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fà yín, tá ń wọ̀ yín, tá ń nà yín, tó ń nà yín lóko, Mustapha ṣàṣàgbà rẹ̀ ní kẹ́lẹ́ torí mọ̀ kó lẹ gbọ́kànlé. Àbáwá kílẹ̀, ẹ má kọjá ìyá ara yín. Mọ́mú mùtírì kan fi ṣe wá sí wọn alára pé ká má kọjá ìyá ara, ìkọjá ìyá ara nílé ilé bẹ́ẹ̀ sì.
Ẹ dá mo gbọ́ o. Ẹ dákun, dàgírì náà sọ lárúbáwá ń pòwe wájú èmi, ń ṣe wáàsí fún mi. Dákun, ṣe ìwọ kéwú tèmi ni? Sọ fún mi, ṣé ìwọ kéwú tèmi ni? Sọrí kéwú ti tà wá, àwa mú wa látọ̀run ni, a tún wá délé ayé, a tún wá kọ́ mọ́. Àwùjọ aláìní pariwo wàkúlí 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 wàkúlí. O ẹ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ o, èmi ò wọ́n ṣe tọ́lọ́ bá fẹ́ 500,000 náà ni wọ́n sì fi ṣe gbogbo nǹkan fi sọdún.
Èmi sì sọ tèmi fún yín o.
Mo mọ̀ pọ̀ sọ.
Ṣé ẹ mọ̀ pé ẹ sì sanwó sùkú àwọn ọmọ yín lẹ́tí ń bára dáadáa kí bá
Àṣírí ayé ń bẹ lẹ́nu rẹ.
Gbogbo ilé ìtẹ́ ìṣe tó bá délẹ̀ bá àní bá yín dá sí, kò sẹ́ni tí ó bá yín dá sí ládùúgbò, láńlọ́ọ̀dù kankan ò ní dá sí. Bẹ́ẹ̀ sì pèmí kí wọ́n á jẹrin, èmi ò jẹrin.
Ẹbí rà góòlù. Máa wo kíní burúkú yìí. Ẹ dákun, ẹ wo kíní burúkú yìí. Kíní ẹgẹ bí igi ẹgẹ yìí. Ẹ wo kíní burúkú ẹgẹ bí igi ẹgẹ yìí. Wọ́n, let me tell you. Ọlọ́run bá ní tajẹ lẹ́yà o.
Wo jẹ́ so tọrọ kan fún ọ nínú tẹ̀kọ́tẹ̀kọ́ láyè ọ̀gá lẹ́lẹ́yà. Bẹ́ẹ̀ sì ni kò sí fùfú kan tó dàbí fùfú ẹlẹ́yà. Ọlọ́run ní tajà wọn o. Bọ́mọ mi ò bá lọ léèwé, yóò lọ lé kéwú. Rádaràda, orí bí igi ẹ̀gẹ́ dàgírìn lásán lásán ń ṣe wáàsí fèmí.